النداء وراها يدعو قد تطهر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الشمس تجري على مدار والليل يمضي مع النهار والموج يطغى على البحار لكل يوم ما تدابر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
النور يسعى على الغصون والماء يجري من العيون والطير تسعد في كل حين بكل ليل حسب ما طهر.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí i.
الحمد لله رب العالمين.
Ṣe àlékún kí àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Kọ́lọ́mbà kẹ́, kọ́lọ́mbà gẹ̀.
آمين.
Gbogbo àwọn tí wọ́n jọ ṣèjọba ẹ̀sìn lápapọ̀, kọ́lọ́mbà yọ́nú sí wọn.
آمين.
Lẹ́yìn tí wọ́n, gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá ṣàánú wọn. Bá a ṣe sàárè nírọ́dọ̀ mẹ́rin àkọjá náà fún wọn.
اللهم آمين.
Gbogbo àwọn tó ṣẹ́kù náà, àwọn àlùfáà wa látòrí dọ̀kítọ́rọ̀ wa Mustapha, kọ́lọ́run ó yọ́nú sí wọn.
آمين.
Gbogbo àwọn àlùfáà wa yòókù lápapọ̀ tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run bá lọ́rẹ̀ ẹ̀mí wọn.
آمين.
Gbogbo wọn pátápátá lápapọ̀, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
آمين.
Àwọn òbí méjèèjì tá a tara wọn jáde, kọ́lọ́run ó yọ́nú sí wọn.
اللهم آمين.
Àwọn tó ti lọ, Ọlọ́run dákun bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n, ṣe sàárè ní
آمين.
gbogbo àwọn tó ṣẹ́kù nínú àwọn òbí, Ọlọ́run má jẹ́ àtàrà wọn kọ́ lọ́lọ́run.
اللهم
Wala la ilaha illallah. Bàbá ìmáàmù Ẹ̀gbá tòní, kọ́lọ́run ó lọ́rẹ̀ ẹ̀mí wọn fún wa. Bàbá ìmáàmù Kẹ́hìndé, kọ́lọ́run ó lọ́rẹ̀ ẹ̀mí wọn fún wa. Àwa náà, kọ́lọ́run jẹ́ àdàgbà rè. Gbogbo àwọn àlùfáà wa tó látòrí àwọn àlùfáà wa Ádámù tẹ lórí gbogbo àwọn àlùfáà wa lápapọ̀, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Gbogbo àwọn ọmọ Ọlọ́run yọ́nú sí wọn. Gbogbo àwọn àbúlá lápapọ̀, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Gbogbo àwọn ọmọ wa, Ọlọ́run jẹ́ wọn sòrè wọlá la hawla wala quwwata
قوة إلا بالله العلي العظيم.
A máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ànábì wa Lúùtù
عليه الصلاة والسلام.
tí a ń bá bọ̀ nínú Suratu Suara. A wá padà sí Suratu Laraf ní àyà 80. Ní Suratu Laraf àyà 80, a padà síbẹ̀ nígbà tí Anábì Húdù, Anábì Lúùtù tí ń sọ fún àwọn àjọ rẹ̀ pé kí wọ́n má ṣe ìbàjẹ́ mọ́. Quran chapter 7.
ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين. Verse 80.
Anábì wa Lúùtù, ẹ̀rí wípé nínú ń ta sọ lọ́sẹ̀ tọ̀ ní ìjẹjọ́, òun ni wípé nígbà tí ń bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n padà sọ fún wọn ní Suratu Làráàfù Wípé ní tí ó bá ṣọ́ra rẹ̀ láti máa bá àwọn sọ̀rọ̀ tí ń bá wọn sọ, àwọn ó lé ànábì wa Lúùtù, àwọn ó lé kúrò nínú ìlú. Ìlú tó tí ń jí sí Ọlọ́run ọba fún wọn, ó ńlá pè ní Sàdóòmù, tàbí ká sọ pé Dead Sea ló kọ́ ló tí ń jí sí Ọlọ́run ọba fún wọn. Ẹ̀rí pé nù ń ta sọ fúnra wa kọjá ní wípé ní ìjọ kan lóhun àti ànábì wa Ibrahim ó ní wọ́n kú ní Iraq, tí ànábì wa Ibrahim fi gba Palestine lọ́n tiẹ̀, òun mórílé ọ̀nà Sàdúmù yìí. Sàdúmù yìí lọ́wọ́ àti tí ń jí sí Ọlọ́run ọba fún wọn. Gbogbo àwọn tí ó jẹ́ àwọn àjọ Lúùtù yìí, àwọn nǹkan mẹ́ta èyí táwa sóòmà jù nínú àwọn àwa wọn ni wípé ní kí ọkùnrin wọn kó máa fi ọkùnrin, ó ńlá mọ̀ jù nínú wa wọn. Ṣùgbọ́n àwọn àwa míì tó ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n ń hù tí ó jẹ́ sí wípé ní Ọlọ́run ọba ò yọ́nú sí i. Ó náà ní wípé ní wọ́n máa ń fi ìyà jẹ àwọn àlejò, wọ́n á sì máa gba owó wọn ní ìgbàkúgbà, wọ́n sì máa tún jẹ àwọn èèyàn ń pa, wọ́n á máa da ẹ̀jẹ̀ àwọn èèyàn sílẹ̀ lọ́nà tí ọ̀gbà dá. Àwọn àwa yìí ni wọ́n ń hù tí Ànábì wa Lóòtù tí ń sọ fún wọn wípé ní nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, nǹkan tọ́lọ́run ọba tí ó yọ́nú sí ni. Ó ń pè wọ́n kúrò nídìí ìwà àbàjẹ́, ó ń pè wọ́n lọ síbi eríire ayé àti tọ̀run, pé kí wọ́n ó lè ṣoríire láyé, kí wọ́n ó sì lè jẹ́ Nìkẹ́ lọ́dọ̀ Allah lọ́jọ́ gbéǹde àlùkìyámà. Ṣùgbọ́n gbogbo ohun tí Ànábì wa Lóòtù ti sọ fún wọn yìí, wọ́n rí gẹ́gẹ́ bí wípé ní ó ní àwọn lára. Wọ́n wá sọ fún un nínú sórà ti bí pé kọlu láyín lámtàntà he ìwọ.
لئن لم تنته يا لوط لتكونن من المخرجين.
Ìwọ Lúùtù, tó o bá jáwọ́ níbi kó máa bá a sọ̀rọ̀ Ọlọ́run pé ká má dáná mọ́, tó o bá jáwọ́ níbi kó máa bá a sọ̀rọ̀ Ọlọ́run pé káyé da ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ mọ́, tó o bá jáwọ́ níbi kó máa bá a sọ̀rọ̀ Ọlọ́run pé kí abo kóyé bá abo ṣe mọ́, èyí tá a ṣe fún ọ ni wípé ní ajẹ́pá lé ọ jáde kúrò nínú ìlú wa yìí.
لتكونن من المخرجين.
Tá a ṣe fún ọ ni wípé ní á lé ọ jáde kúrò nínú ìlú wa. Kí ni àwọn nǹkan tí wọ́n ń ṣe náà? Òun náà ni wípé ní tó wà ní Suratul Àráfù yẹn, wọ́n mú díẹ̀ wá nínú ìwà wọn. Anábì Lúùtù sọ fún wọn wípé a'udhu billahi minash shaitani rajim.
ولوطا إذ قال لقومه.
Ìgbà tí ànábì wa Lúùtù tí ń sọ fún àwọn àjọ rẹ̀.
أتأتون الفاحشة.
Pé ṣé máa mú àwọn àwà àbàjẹ́ wá bí, ṣé máa wo àwọn àwà àbàjẹ́ bí.
ما سبقكم بها من أحد من العالمين.
Kò ṣẹlẹ̀ rí pé kí n tí àwọn ìjọ Húdù yìí tí wọ́n ń ṣe, ẹ̀dá kan ò ṣe rí nínú àwọn ẹ̀dá Ọlọ́run. Pé kí akọ máa bá kọ ṣe, kábọ̀ máa bá bo ṣe, orí wọn ló ti bẹ̀rẹ̀. Orí wọn ló ti bẹ̀rẹ̀. Ó náà ní Lúùtù sọ fún wa wípé ní máa sá.
ما سبقكم بها من أحد من العالمين.
Àwọn àwa kákọ́ máa bá kọ ṣe yìí. Àti ẹ̀sìn gbọ́ ti ìdàjẹ́ sílẹ̀ pé ká para ẹni ó ti ṣẹlẹ̀ nígbà ayé ojú ayé baba ńlá wa nábì Ádámà nìyẹn ti kọ́kọ́ wáyé láàrin Hábílà àti Kọ́bílà.
Ibi tí ẹ̀gbọ́n ti pa àbúrò rẹ̀ látara kéta ẹ̀tanú àdíọ́kàn burú. Ó ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pààyàn rí láyé. Kábílà ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ pààyàn rí láyé nú ọmọ Ádámà, nínú sẹ̀mí ìgbésí ayé baba ńlá wa Ádámà. Ó ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ tẹ̀mí èèyàn kọ́kọ́ tọwọ́ rẹ̀ bọ́rí nínú gbogbo àwọn àrọ́mọdọ́mọ Ádámà. Nítorí pé ní tá a bá ní nínú ẹ̀dá, ẹ̀dá pọ̀ tọ́lọ́run ọba dá. Àwọn ẹ̀dá kan ti kọ́kọ́ lulẹ̀ tẹ́lẹ̀ tọ́lọ́run ọba ti pa wọ́n rẹ́ fúnra ara rẹ̀ látara páwọn náà ń da ẹ̀jẹ̀ ara wọn sílẹ̀ tí wọ́n kì í wọ́n yìí sínú ọmọ Ádámà. Ẹ̀dá míì ni wọ́n nínú àwọn ẹ̀yà àlìjánu táwọn ti kọ́kọ́ lulẹ̀ kó tó di wípé Ádámà dé. Alukuran ló sì jẹ́ ká mà ọ̀rọ̀ tọ́lọ́run ọba sọ fún ànábì wa Muhammad ló jẹ́ ká mà, torí wípé ní baba ńlá wa Ádámà ti wá síwájú kó tó di wípé Ànábì wa Muhammad dé. Baba ńlá wa Ádámà ti wá, wíwá rẹ̀ tó wá kó tó di kó dé, lọ́lọ́run ọba sọ fún àwọn màláíkà pé ìníjà èlò fìlẹ̀ àrídìí àlèfàtà.
قالوا أتجعل فيها ما يفسد فيها ويسفك الدماء.
ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́run sọ fún àwọn màláíkà pé mo fẹ́ dá àwọn
قالوا أتجعل فيها ما يفسد فيها.
Mo fẹ́ dá àwọn ẹ̀dá tuntun míì sórí ilẹ̀ tí ó máa lulẹ̀ èmi Ọlọ́run. Àwọn màláíkà wá fèsì wípé ní
أتجعل فيها ما يفسد فيها.
So tó fẹ́ dá wọn míì sórí ilẹ̀ tí wọ́n lọ máa para wọn, tí wọ́n máa dàjẹ́ ara wọn sílẹ̀, wọ́n máa balẹ̀ jẹ́, tẹ́jẹ́ ara wọn ò ní jẹ́ nǹkan kan lójú wọn.
ويسفك الدماء. ونحن نسبح بحمدك.
Èyí tó fi jẹ́ bẹ́ẹ̀, ò ṣe jẹ́ káwọ̀ máa lọ sórílẹ̀ ká lọ́ máa ṣàfọ̀mọ́ fún ọ.
ونقدس لك.
Ká máa gbé títóbi fún ọ ń bẹ́ẹ̀.
قال إني أعلم ما لا تعلمون.
Èmi Ọlọ́run ọba ni mo máa ń tẹ́ mà. Ọ̀rọ̀ àwọn màláíkà yìí ń jẹ́ kó ká mọ̀ wípé ní ohun tí a ń sọ fọlọ́run ọba ń gbà tọ́lọ́ ní mo fẹ́ dá àrólé mi sórí ilẹ̀ yìí, ó ń jẹ́ ká mọ̀ wípé ní àwọn kan ti kọ́kọ́ lulẹ̀ síwájú káádámà ó tó dé. Ńgbọ́ Ọlọ́run lòun tó fẹ́ dá àrólé mi sórí ilẹ̀, ìyẹn ló fa tí àwọn màláíkà fi ń fèsì. Ṣùgbọ́n ńgbà àwọn ọ̀gbọ́rọ̀ sọ́lọ̀ ńlẹ́nu, Ọlọ́run pa wọ́n rẹ́. Ńgbọ́ Ọlọ́run wá dáadáa mà tán, ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ ni mo fẹ́ fi ṣàlàyé kó lè yéra wa ní wípé ní ta fẹ́ fàyọ ń bẹ̀ ní wípé èyí táwọn Lúùtù ń ṣe pé ká pààyàn, àwọn kẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ pààyàn nínú ran wọn, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ pa ẹ̀dá èèyàn láyé nínú àrọ́mọdọ́mọ Ádámà, òun náà ní Kábílà tó pa àbúrò rẹ̀ tí ẹ wà ní Suratu Mahida láti rí báyà ta ti nǹkan kan, ṣùgbọ́n ẹ má wulẹ̀ ká. Ìyẹn lẹ́ni àkọ́kọ́. Nígbà ayé ànábì wa Húdù, àwọn àlìhùmá rẹ̀, àwọn àjọ tiẹ̀ náà pààyàn, tẹ́jẹ́ èèyàn jọ wọ́n lójú, wọn alùyàn lùkulù, wọn ajúlókò pa, wọn apáńpá kópa. Àwọn àrùn àjọ Sọ́ọ́líwù àwọn náà ṣe bẹ́ẹ̀, tẹ́jẹ́ àwọn èèyàn jọ wọ́n lójú, wọn náà fi agídí wọn afọlájiyọ̀, wọn á jẹ àwọn èèyàn yá, wọn á jà, wọn á pa àwọn èèyàn. Ṣùgbọ́n àti ká pààyàn àti ká dá àyàn lọ́nà, ká fi ìyà jẹ àwọn àjòjì, ká fi ìyà jẹ àwọn àlejò, ká fi agbára jẹ àwọn ẹ̀yà kan, ká fi agbára fẹ́ jẹ àwọn ẹ̀yà kan tá a pè ní tribalism, ká segregate, pé ìṣe segregate láàrin ẹ̀yà kan sẹ́yà kan táwọn Lárúbáwá pè ní asọ̀bíyà. Ayé àwọn Húdù yìí, àwọn ìran Lúùtù yìí lọ fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Àwọn apá àwọn tí kì í bá ṣe ẹ̀yà tiwọn tó jájòjì, wọn apá wọn ń pakúpa nú ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀ lórí ilẹ̀ nígbà yẹn nìyẹn. Ẹ̀ẹ̀kejì ní wípé ní kí wọ́n tó ya bí kọ́tì tọ̀rí, kí wọ́n ya dánadánà, kí wọ́n máa sàrà kankan oníǹkan, wọ́n máa jí nǹkan oníǹkan.
Ẹ̀ṣẹ̀ kejì nìyẹn tí náà Ọlọ́run Ọba ò dùn sí. Èyí tó wá bí Ọlọ́run Ọba nínú yányá pátápátá, ó ní kí akọ súnmọ́ akọ, kábo súnmọ́ abo, kakọ ọ̀pá abo tì, kábo náà ọ̀pá akọ tì. Ó ṣẹlẹ̀ nígbà ayé Lúùtù. Ó nìyẹn bẹ̀rẹ̀. Ó ní Lúùtù fi ń sọ fún wa wípé ní wàlúùtọ́.
إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها.
Lúùtù sọ fún wọn wípé ìbàjẹ́ ńlá leléyìí tẹ́nìkan ò tí ì ṣerú ẹ̀ ṣáájú. Ìbàjẹ́ tó tóbi leléyìí, ìbàjẹ́ tó ń tó burú jù leléyìí tá a gbọ́ nínú ìtàn pẹ́nìkan ṣe rí.
ما سبقكم بها من أحد من العالمين.
Tá a gbọ́ pé ẹ̀dá Ọlọ́run Ọba kan dánrú ẹ̀ wò rí wípé ní ọkùnrin ní ó ń fẹ́ ọkùnrin, obìnrin ń fẹ́ obìnrin. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀. Ìgbà yẹn lọ̀rọ̀ ń ta pè ní gay àti lesbian, ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀. Láti Lúùtù ní nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
إنكم لتأتون الرجال.
Ó náà ní wípé ní àwọn ọkùnrin wọn.
لتأتون الرجال شهوة من دون النساء.
Min duni nisa. Ó ní wípé ní àwọn ọkùnrin wọn, Ọlọ́run sọ ohun tí wọ́n ṣe fún Ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Ọkùnrin wọn sọkùnrin wọn wípé ní wọn ò ní fẹ́ra wọn, wọn ò ní fẹ́ obìnrin, wọ́n máa ń fẹ́ ọkùnrin, ọkùnrin wọn sọkùnrin wọn, wọ́n ń bára wọn ṣe ń ta pè ní sáwà.
لتأتون الرجال شهوة من دون النساء.
Wọ́n ń ṣe gẹ́gẹ́ bí lọ́kọláya láàrin ara wọn. Ìyẹn ni wípé ní àwọn bíi tí wọ́n ẹni ọba lọ́lá jù wá mú ẹni tí ó lọ́lá gẹ́gẹ́ bí ìyàwó, ẹni ọba lágbára jù àmọ́ ẹni tí ó lágbára lọ́kùnrin gẹ́gẹ́ bí ìyàwó. Obìnrin ó wá wù wọ́n láti fẹ́ nínú ìṣẹ̀mí tiwọn, ọkùnrin wọn ni wọ́n ń bá ṣàṣepọ̀. Ọkùnrin tí wọ́n ń bá ṣàṣepọ̀, wọ́n wá ń bá ojú ara bí tí ojú bí tẹ́gbìn ti ń jáde ta ti ń ṣègbọ̀nsẹ̀, wọ́n á bá bẹ̀ wọlé sára ọkùnrin. Gbogbo ẹ̀dá tó bá sì ṣe bẹ́ẹ̀, tó bá ikú sórí ẹ̀, kò ní bọ́yá tàbí ṣùgbọ́n yóò jìyà wájú Ọlọ́run. Torí bó ṣe wà ń gbà yẹn ń ṣẹlẹ̀ náà ń sìn, Ọlọ́ni kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ kọ́kọ́ àti ìyàwó gan kọ́ jẹ́sẹ̀ wípé ní ojú bí tẹ́gbin tí a ti ń ṣe gáǹgbà jáde ní a sọ pé ibi tọ́lọ́ ń ṣe lọ́tẹ̀ yẹn pé àwọn apábẹ̀ yẹn tí a ṣe bẹ̀ yẹn lẹ́tọ́ fúnra wa. Kọ́ wá jẹ́ pé bí tí gá ti ń jáde tá ń bá ṣe gbọ̀nsẹ̀ yẹn, tó bá jọ́kọ́ àti ìyàwó tó ní o, kí wọ́n wá níbi tá ń bá ṣe gbọ̀nsẹ̀ yẹn, ẹ̀yin àgbàlagbà tí máa ń tí mò ń sọ, kí wọ́n wá ní ibẹ̀ lókù táwọn ó ti máa ṣeré lọ́kọláya. Tẹ́yìn kọ́kọ́ àti ìyàwó ni wọ́n, tí wọ́n bá ikú sórí ẹ̀ wọ́n jẹ pásápásá ìyá wájú Ọlọ́run. Àwọn àgbà, àwọn ìyá mẹ́rìírí ìyà, ìyà tó jẹ́ sí wípé ní ńgbẹ́ ń bá jẹ́ tán, yóò ìyà jẹ yìí tó mú mi sí ọjẹ́ wájú Ọlọ́run. Ìyà tí jẹ́ èèyàn tí ó tó máa garù ẹni tí ń jẹ pé sọ́sì sẹ́kù ń bẹ́ onírú ẹni bẹ́ẹ̀ ọjẹ́. Tọba Ọlọ́run ọgbà wá láyè rárá kó jẹ́ pé ìyàwó lé wa gan ni. Ọlọ́run ọgbà wá láyè pé ojú ibi tá ń bá ṣègbọ̀nsẹ̀, ojú ibi tá ń bá ṣègbọ̀nsẹ̀, pé kó jẹ́ sí wípé ní ibẹ̀ la máa bá wọlé síyàwó wa lára. Gbogbo ẹni tí bá ń ṣerú ẹ̀, ó ti ń kọ lẹ́tà síbi inú Ọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ pé bí ẹ̀tọ́ ni, ibi ọba wù ọ, bọ́ bá wù ọ ló ṣe lè, ibi ọba wù ọ ló lè bá wọlé, torí àyà rẹ̀ ń bẹ́nu Al-Qur'an. Àyà rẹ̀ ń bẹ́nu Al-Qur'an tọ́lọ́ ń sọ pé ẹ wọnú oko yín ní gbogbo.
نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم.
Ọlọ́ní àwọn obìnrin yín, oko wọn tẹ́ máa ro ni wọ́n, ẹ wá wọnú oko yín àná sí
أنى شئتم.
Gbogbo bí ọba rọ̀ yín lọ́rọ̀, ọ̀nà tó bá gbà rọ̀ yín lọ́rọ̀ ni ẹ gbà wọnú oko náà. Ṣùgbọ́n gbogbo ibi tẹ́ wàá bá wọnú oko yẹn, àwọn yàrá máa ń sin kínní gbé síra wọn.
Wọ́n sì gbé síra wọn. Wọ́n rò wípé bóyá tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, pọ́kọ ìyàwó bá wọlé síbi tó wọlé tó jẹ́ àyè ẹ̀tọ́, tọkọ ìyàwó bá wọlé síbi tó jẹ́ àyè ẹ̀tọ́ tó jẹ́ pẹ́yìn ló bá wọlé, ìyẹn ò kì í ṣe haramu. Ṣùgbọ́n kó lọ wọlé sínú oko rẹ̀ níbi tá ń bá ṣe gbàṣẹ, yóò jìyà wájú Ọlọ́run, kò sí tí ó fi kún àbí tó bá tọrọ àforíjì. Tó bá ti jẹ́ pọ́nà ẹ̀tọ́ ni, bámu lórí standing, bámu lórí ibùsùn bí orí ó ti mú, kọ́sájọ́ náà ẹ̀tọ́, kọ́sájẹ́ ibi tó lọ ń ṣe lẹ́tọ́ yẹn gangan, lọ́ọ̀kan ibi tó lọ ń ṣe lẹ́tọ́ yẹn gangan, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni kò sí láì fi ń bẹ́ẹ̀. Àyà Quran tó sì clarify rẹ̀ nìyẹn. A sì rí wípé ìkànnà àwọn sàábé, kí n ra yanjú yẹn díẹ̀ ká tó tẹ̀síwájú. Ìkànnà àwọn sàábà wa bá àná Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní ǹjẹ́ ní mo lè wọnú oko ìyàwó mi látẹ̀yìn bí? Ànábì ní bẹ́ẹ̀ ni. Inú ẹ wá ń dùn lọ. Ànábì ní wá o, ọ̀nà tí aláàlí ni o, kì í ṣe bí tẹ́ ń bá ṣe ìgbọ̀nsẹ̀ yẹn o. Ọ̀nà tí aláàlí tó bá lọ dán wò ní ọ̀nà bí tó lọ wọnú ara ìyàwó rẹ lọ́nà bí tí ìgbọ̀nsẹ̀ ti ń jáde, àwọn ìyà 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 àwọn ìyà àwọn àgbákòyà, ìgbà ìyàtọ̀ jẹ́ sí wípé ní tí wọ́n gan bá jẹ àwọn ọmọ yóò yàtọ̀ jẹ tínú rẹ̀ ó dùn, tọ́kàn rẹ̀ ó balẹ̀ pẹ̀sẹ̀ kó rí yàjẹ ọ̀sàgbákòyà ó ń tọ̀wọ́ jẹ wájú Ọlọ́run. Ṣùgbọ́n tí ìbá tó bá ti ṣe yẹn, tó bá ti yàtọ̀ fún yẹn, Ọlọ́ni mo yọ̀ǹda fún yín gbogbo ọ̀nà yòówù tó bá wù yín ni kẹ́ ẹ bá lọ. Mo kàn fi yẹn ṣàlàyé ọ̀rọ̀ ni. Anábì wa Lúùtù ó ní innakum
إنكم لتأتون الرجال شهوة من دون النساء.
Ọlọ́ni anábì wa Lúùtù ó ní sẹ́wàá máa ọkùnrin sọ́kùnrin sọ́kùnrin sọ́kùnrin, ṣé ẹ wá máa ṣe ìgbádùn láàrin ara yín tó yàtọ̀ sóbìnrin ni? Ọkùnrin sọ́kùnrin, ṣé wàá máa fẹ́ra yín tó yàtọ̀ sí obìnrin sóbìnrin ni?
بل أنتم قوم مسرفون.
Tá a pè ní israf, a rò pé bí owó lọ́mọ israf a máa wà ń bí ọ̀rọ̀ èèyàn a máa sọ̀rọ̀ ńgbà míì tí israf ó wọnú ẹ̀, ńgbà tí bá ń sọ lọ́nà tí ọgbà wúlò, tàbí tí bá ń sọ̀sọ̀ kú sọ láyé jáde, ọ̀rọ̀ tó fi yẹ kó sọ̀rọ̀ Ọlọ́run yóò sì máa lò ńlòkulò, yóò lo àlàáfíà ńlòkulò. Èèyàn á sì máa ṣe israf even níbi àlùwàlá, èèyàn á máa ṣe israf bí omi àlùwàlá. Àwọn àfa súnà, àwọn àfa ẹ̀sìn sọ wípé israf á máa wà níbi omi àlùwàlá tọ́jẹ́ sí wípé ní àwọn omi ẹyọ kan ló ń lòkulò, omi tó yẹ tó tó yẹn mẹ́ta lò nìkan ó sì ló tán bám, ó nìkan ó sì ló tán bám. Àwa ní ma kókó àlùwàlá tó ṣe israf ni. Israf ni ẹ ti máa lọ mú pure water tí wọ́n yọ lórígun, yọ lórígun, yọ lórígun báyìí. Àwọn tí máa yọ pure water lórígun yẹn, àwọn tí máa yọ tí wọ́n wá yọ lórígun, wọ́n wá fa nànànà, wọ́n fa nànànà báyìí. Israf ni, israf ni. Israf a sì máa wà níbi oúnjẹ náà. Israf a máa wà níbi oúnjẹ náà. Iná àpà ó ní a pè ní israf, a máa wà níbi oúnjẹ náà lẹ́yìn ìgbà tó ti jẹ́ tán, tó wo pé mo ti yó, a tún á máa jẹ lágídí. Anábì sì ní tá a bá ti yó, gbogbo yòókù tá a bá ń jẹ yí, tá a bá ń jẹ lé lẹ́yìn ìgbà tá a ti yó, a ti jẹun, a ti yó. Ẹnìkan wá jókòó kòrò oúnjẹ jẹ, wá ní màá ranjú jẹ, ọkàn jókòó ni à ń fẹ̀mí à sọ́jáde lẹ́nu o, à ń fẹ̀mí sọ pé ọkàn jókòó wèrè ni, ọkàn ń wò mí ni, gbówó ọ̀ràn jújù bẹ́ẹ̀ lọ. Ọwọ́ aranjú, ọwọ́ aranjú jẹ yẹn, bí ṣe ń fẹ́ gbé ọ̀tún lélẹ̀, bí ṣe ń fẹ́ gbé ọ̀tún ní mí sọ́tún ní mí sósì. Ọwọ́ ajẹ́ tán, ọwọ́ aranjú jẹjẹ yẹn tán, ó kẹ̀ bàmánú tán, wá ní ọ̀dẹ̀ fàmí dìde, ọjẹ́ kò lè dìde. Israf ni gbogbo ẹ ti ń jẹ lásìkò tó ti yó yẹ. Ànábì gan tó sọ pé haram tún ni. Bẹ́ẹ̀ ni, haram ni ó ti jẹ. Ẹlòmíì ò wá tiẹ̀ ní ṣe bẹ́ẹ̀, ẹlòmíì ò ní ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì àwọn amú èyí tó kù yẹn, á ní kàkà ń bú ọmọ àbọ̀lẹ̀. Àwọn orin wèrè sì ń bẹ lẹ́nu ẹlòmíì, fírí ojú lè rí ètè rí ọba. Ẹlòmíì ó tún máa kọrin bẹ́ẹ̀, fírí ojú lè rí ètè rí ọba. Àwọn yẹn ọ̀ríjínà àwọn tiẹ̀ làwọn yẹn.
Àwọn òsì sínú ẹ tí ó wà lìjánná. Bẹ́ẹ̀ ni, àwọn òsì sínú ẹ tí ó wà lìjánná. Ẹlòmíì ya wọn débi wípé tí wọ́n bá fi bíléèdì lá lọ́wọ́, tí wọ́n fọ̀bẹ lá lọ́wọ́, ẹ̀jẹ̀ ò lè jáde ńbẹ̀ débi pómi ó jáde. Níbi tó láhùn dé àwọn akágọ́ọ̀nù tó jẹ́ pé ìgbésí ayé ẹlòmíì ọ̀kan wọn kí kinní yẹn wá waste, kí nǹkan yẹn wọ́n má ṣàǹfààní fẹ́lòmíì, kí wọ́n waste ẹ̀, ó tẹ́ wọn lọ́rùn ju kí wọ́n fẹ́lòmíì lọ. Àwọn ọ̀nà ìsìráàfù pọ̀, àwọn ọ̀nà iná àpapọ̀, àwa náà mọ oríṣiríṣi ọ̀nà tá a máa ná náà pa. Olórí ìsìráàfù tá a mọ̀ jù, tí ẹ mọ̀ pé olórí ìsìráàfù tá a mọ̀ jù, tèmi àti ń mọ̀ jù, ó ní ìyá tó jẹ́ ṣe wípé kòró ń jẹjẹ tẹ́ kú, ebi lọ́pàá yóò yá kú. Ìyá wa kú, ẹ wá lẹ́fẹ́ ẹfẹ́ sẹ̀ yẹ ẹ̀kan ìfún, ẹ wá ń pa màálù bíi 20, màálù bíi 30 fún ìyá. Ìsìráàfù nìyẹn, ìsìráàfù ńlá, ìsìráàfù gbàǹgbà tiẹ̀ nìyẹn, ìsìráàfù ńlá, iná àpá ńlá. Ẹsẹ̀ yẹ ẹ̀kan ìfún ìyá, ẹ̀tẹ́ ẹ̀kan ilẹ̀ ń ṣe fún, ẹ̀tẹ́ ẹ̀kan yìí. Nítorí wípé tẹ́ ẹ bá máa tó kú ọ̀run sọ fún yín ni, òun náà máa sọ pé àwùrọ̀ àwọn ọmọ tí ó ṣe báyìí fẹ́ yẹn náà, Ọlọ́run yẹn tì í. Irú àwọn ọmọ tí ó ṣerú eléyìí fún Ọlọ́run yẹn tì í. Ọ̀dà yìí pé ní ọ̀jẹ́ kéegun yẹn ọ̀tán lẹ̀. Tí ọba tiẹ̀ rí bẹ́ẹ̀, ẹ jẹ́ àlọ́ làákàyè. Àárí ìyàn wa mọ́, a sì lè rí mọ́ láéláé. Ká ṣòfò ẹ̀mí, káwá tó sowó wa lófò. Ẹnìkan sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ló ní iye tó ń yá tó ń fi lọ sòkú níbì kan, pẹ̀lú gbogbo owó tó ń yá tó ń jẹ gbèsè, gbogbo tó ń pọ̀ wọ 90,000, ó sì yáwó bíi 700,000. Sẹ́ni kó jèrè? Ó rí tá a pè ní ríbù, profit pọ̀ lórí tó ṣe, profit gbèsè ọwọlé tọ́. Ọlọ́run jẹ́ kó rí wo pé kọ́lọ́n jẹ́ àmọ́ntàǹsì, kọ́lọ́n jẹ́ agbọ́n, kọ́lọ́n má ṣe wá ní ọmọ tútù tí yẹ́nà tọ́síláìtì, ẹ̀gọ́ ọmọ tí yẹ́nà tọ́síláìtì tó tútù mú tọ́wọ́ tánà tọ́síláìtì tó bo mára. Ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn ọgá ló tútù rí ọ lọ? Ẹni ó tútù mú tó ní ẹ daṣọ bòmí, tọ́wọ́ ta tọ́síláìtì sínú aṣọ tó ní ẹ máa daṣọ bòmí o, bẹ́ẹ̀ bá máa ṣíwọ́ ọlọ́mọdé ọ̀gá sábẹ́ aṣọ, kọlọ́ má jẹ́ kọ́rọ̀ owó rí bẹ́ẹ̀. Aṣòfò odidi ẹ̀mí ààrẹ mi mọ́ tá a sì lè rí mọ́. Kwẹ́sàn tẹ́mi wá ń bi wá léèrè ni wípé àwa tá a wá ń serú ẹ̀, tá à ń serú nǹkan yẹn, ṣé à ń yọ ẹni tó lọ yẹn ni kọ́lọ̀ mú ọkọ ń bẹ̀ ni, àbá ń kẹ́dùn ẹ̀? À ń kẹ́dùn ẹ̀ tí ò sí mọ́ ni, àbá ń yọ kọ́lọ̀ mú? Bẹ́ẹ̀ ni yẹn ò tiẹ̀ wúlò. Bọ́bá tàsìkò tí ń dà wá láàmú, tá a bá rí kọ́ dà wá láàmú sáà ní fìlì ẹ̀ ká tó wá sẹ́ni tó wúlò láàrin wa tá a wá rí mọ́. Èyí tó wá kù ní wípé bẹ́ẹ̀ mi ṣe jábọ́ lẹ́nu ẹ̀yẹ, ilé ó máa lù lágbà lọ. Bẹ́ẹ̀ mi ṣe jábọ́ lẹ́yìn ẹ̀yẹ lẹ́nu ẹ̀yẹ, ilé oníráìsì lágbà lọ. Àwa wò pé wá ní ẹ kí lẹ fẹ́ ṣe? A mo gbọ́dọ̀ ṣẹyẹ kan yìí, màmá ò jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà tó gbà ṣẹyẹ kan yìí nìyẹn. Ó rí masalasi tó kọ́, ọ̀rọ̀ àwọn ọmọ òrukàn tó ṣe láàánú, ọ̀rọ̀ àwọn widows tó ṣe láàánú, ọ̀rọ̀ àwọn tí òrówó iléèwé san tó ṣe láàánú, tó fi ṣe ládá tí ó máa bá màmá. Èyí tó kù ní tó pè lẹ́yẹ ẹ̀kan yẹn, ẹyẹ ẹ̀kan ìkọ́ ẹ̀tẹ́ ẹ̀kan yìí ni ọbọ̀ sì ṣerú ẹ̀ fún wọn náà, kì í ṣe pé. Àwọn ibi israf láti lọ, àwọn àjọ Lúùtù ọlọ́ní ìjọ tí í ṣe onínà àpà ni wọ́n, onínàkúnà ni wọ́n.
وما كان جواب قومه.
Ọlọ́ní wọ́n wá sọ wọ́n fún un lẹ́sẹ̀kẹsẹ̀.
وما جواب قومه.
Wípé àwọn àjọ Lúùtù yìí wọn ò jẹ́ nǹkan kan.
إلا أن قالوا.
Wọ́n sọ fún wọ́n fún Lúùtù lésì, àwọn àjọ rẹ̀ fún létí, wọ́n dá lóhùn lórí ntọ́sọ wípé àwa tó pè ní onínà àpà, tó pè lóko yẹn, àsínú àwọn àjọ yẹn ju wípé.
إلا أن قالوا أخرجوهم من قريتكم.
Ìwọ Lúùtù, tó o bá lọ sọ́ra rẹ kó o jẹ́ kórìí rẹ ó pé, Ajẹ́pá lé ọ jáde kúrò nínú kọ́ríà yìí, á lé ọ jáde kúrò nínú ìletò wa, nínú ibi tó wá bá wa yìí.
إنهم أناس يتطهرون.
Iná òun náà sunu àwọn fẹ́ máa pe ìwọ fẹ́ máa pera rẹ yàtọ̀tọ̀ Harun gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ jù láàrin wa kọ́. Ọ̀fẹ́ máa pàpè mara pé wọ́n lọ dáa jù wá lọ. Ọ̀fẹ́ máa ríra rẹ gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ pé wọ́n náà ò níbi tó ti ń kọ́ lọ́lọ́ńkọ́. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ànábì wa Lóòtù.
فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين.
Fàájà ináhù ọlọ́nígbà tí ìyá dé.
فأنجيناه.
Àfọ́fà lẹ́tà tí wọ́n kọ sọ́lọ́run tọ́lọ́run bá rìpláì lẹ́tà wọn sí wọn.
فأنجيناه
Ọlọ́run láàlá ànábì Lúùtù àti gbogbo àwọn ará ilé ẹ̀.
وأهله إلا امرأته
Àyàfi ìyàwó ẹ̀ tó jẹ́ eléré ìburú nìkan.
كانت من الغابرين.
Ọlọ́níyàwó Lúùtù nìkan ni ò mórí bọ́nù gbogbo àwọn ará ilé ẹ̀.
أنجيناه وأهله
Ńgbà tá a la gbogbo wọn, a la gbogbo àwọn tó gbà fún Lúùtù, a la gbogbo àwọn tó tẹ̀lé Lúùtù.
إلا امرأته كانت من الغابرين.
Àyàfi ìyàwó Lúùtù nìkan. Ìyàwó Lúùtù kí ni ń ṣe? Kí ni ìyàwó Lúùtù ń ṣe? Sẹ́mi pé tí Lúùtù ń sọ fún wọn, olórí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe jù ó náà ni wípé ní ọkùnrin wọ́n ń fẹ́ ọkùnrin, obìnrin ọkùnrin ń fẹ́ ọkùnrin, wọ́n pa obìnrin wọn tì, wọ́n lọ́kùnrin làwọn máa fẹ́. Tó bá wá ti wá di wípé ní àwọn tó jẹ́ àjòjì wọ̀lú, àwọn àlejò wọ̀lú, ìyàwó Lúùtù ń ọkọ Lúùtù ń sọ fáwọn èèyàn pé nǹkan yìí ọ̀dà, ẹ má ṣe má. Ìyàwó Lúùtù wá jálábọ̀dé fún ọkọ ẹ̀. Bọ́pọ̀lọpọ̀ obìnrin mi náà ṣe ń kírun lónìí tó jẹ́ pé àbọ̀dé tó gbà fọ́kọ ẹ̀ ní òní jẹ́ ọ̀rọ̀ náà lọ, àbọ̀dé tó gbà fọ́kọ ẹ̀ ní òní jẹ́ ọ̀wà lìjánná. Sẹ́ẹ̀sì rí ọlọ́mọ ń dúró kinní kan dé gbogbo obìnrin, gbogbo tóbìnrin bá ṣe láburú sọ́kọ lára ọmọ lọ́lọ́run ti máa yọ, ọjọ́ alẹ́ ní sì yọ. Gbogbo ntọ́kùn tóbìnrin bá ṣe ní nǹkan àbòsí ló fi yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi tí ọ̀rọ̀ náà lọ lónìí, ọwọ́ yẹn ní nǹkan ti dàrú. Ọlọ́run máa ń béèrè gbogbo tóbìnrin bá ṣe lọ́kọ tọkọ ní kọ̀kọ̀ lára ọmọ, àfi wọn bá ọmọ díẹ̀, ìwọ̀n bá ọmọ díẹ̀ tọ́lọ́run ọba wa gbẹ̀san lára wọn yẹn, Ọlọ́run á dáfẹ́ wọn sọ́kàn bàbá wọn wà ní nífẹ̀ẹ́ ìyá yẹn. Wọn ò ní fẹ́, wọn ò ní fọ́rọ̀ ìyá wọn gbọ́ sétí. Ṣùgbọ́n àti ọba gbọ́rọ̀ ìyá yẹn sétí, Ọlọ́run ní jẹ́ wọn rọ́nà lọ, Ọlọ́run ní jẹ́ wọn rọ́nà lọ. Àdéhùn Ọlọ́run ni kì í ṣèmi mọ́ sọ. Lẹ́ẹ̀fì máa wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi, yọ máa sáná ní, yọ dààmú, yóò fòró, yọ dààmú tí ọ̀pọ̀ gan. Ó yẹ kí yà ó ṣàdúrà fún kọ́rọ́nà lọ, síbẹ̀síbẹ̀ ibi kọ̀ òun náà ni wọ́n máa dúró sí. Tírú ìyá bẹ́ẹ̀ bá lọ tọrọ àforíjì lọ́dọ̀ ọkọ tó bá ṣàdúrà fọmọ ọmọ rẹ̀ ọ̀rọ̀ náà lọ. Mo ṣe nǹkan báyìí, mo ṣàbùrú báyìí, mo ṣàbòsí báyìí, tó bá jẹ́wọ́ pèsè yọ ọ̀rọ̀ náà lọ. Tó ṣùgbọ́n láyé lónìí, bá a ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run tó kò lápa lára wa. Anábì wa Lúùtù, ìyàwó ẹ jágbóde gbà fún. Tí Lúùtù bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run, tí Lúùtù bá ń sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn, ìyàwó rẹ̀ ni ó lọ máa tako ní gbangba, ìyàwó rẹ̀ ni ó máa ṣaburú sí gbangba, ìyàwó rẹ̀ ni ó máa sọ fún wípé irú àwọn tẹ́ ẹ lẹ́ ń fẹ́, ẹ̀yin aráàlú, irú àwọn tẹ́ ẹ lẹ́ ń fẹ́, àwọn tẹ́ ẹ lẹ́ ń fẹ́ láti máa bá ṣe ránù, wọ́n ti wá ọkọ mi, wọ́n wá lọ bá wọn, ọkọ mi ti láwọn àlejò. Irú àwọn tẹ́ ń fẹ́ yẹn ti wà lọ́dọ̀ ọkọ mi, wọ́n ti wà nù lé. Ìyàwó ẹ̀ làgbódegbà fún. Ó sì ṣe agbódegbà yìí títí tọ́lọ́n fi sọ̀rọ̀ ẹ̀ nínú Al-Qur'an. A rí i pé Ọlọ́run kó ọ̀rọ̀ wọn àti ìyàwó inú àpapọ̀ ni. Ọlọ́run kó ọkàn méjèèjì papọ̀ ni, tọ́lá méjèèjì ní ajé àsára obìnrin.
Tí wọ́n jàǹbá ọkọ wọn, tí wọ́n dọkọ wọn láàmú. Àwọn méjèèjì ní á jẹ́ àsára obìnrin tí wọ́n fìtínà ọkọ wọn débi tó lápẹẹrẹ. Ẹ sì lọ máa wo, ẹ lọ máa wo ọ̀pọ̀lọpọ̀ obìnrin èyí tó bá ọ̀pọ̀lọpọ̀ tí máa sọkọ ẹ mọ́lẹ̀ yẹ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí máa sọkọ mọ́lẹ̀ pé kò ní ríbi lọ. Ẹlòmíín bẹ́ẹ̀ máa fẹ́ ẹ fẹ́ máa kírun sí la lójú ayé pé à ṣé nǹkan kan ń ṣẹni ni. Tẹ́ẹ̀ ti máa rí wípé n ti ń jẹ́ àlùbáríkà Ọlọ́run yóò ti jáde kúrò lára ẹ̀, n ti ń jẹ́ mọ́lẹ̀ Ọlọ́run ẹ̀rẹ́ lómi ẹ̀rù pálíjànú lọ́yọ́ sí tẹ́ẹ̀ máa wo kí àkílọ́ wá sẹ́ni tó rí báyìí. Tó bá sì lọ túbá, Ọlọ́run ó dá ìmọ́lẹ̀ yẹn padà sára ẹ̀, Ọlọ́run ó dá àlùbáríkà yẹn padà sára ẹ̀. Ọlọ́run ní àfi ìyàwó Lúùtù nìkan, Ọlọ́run ní ìyàwó ẹ̀ kò ní wà lára àwọn tó jẹ́ ṣe wípé ní.
كانت من الغابرين.
Ọlọ́run ló wà lára àwọn tó kọjá àlà.
وأمطرنا عليهم مطرا فانظر كيف كان عاقبة المجرمين.
Kó tó wá di wípé ní adébẹ̀ yẹn kí ìyàwó tó jẹ wọ́n, torí irú báwo nìyá ṣe jẹ wọ́n, ọ̀nà wo nìyá gbà jẹ wọ́n, kí ni wọ́n ṣe tí wọ́n bá dójú ẹ̀. Ẹ̀ pé ńjọ́ tí èèyàn bá ti ń hùwà kan tí òṣùwọ̀n ìyà yẹn ọ̀bá tí kún, ọ wà lọ́dọ̀ tiwa náà, ọ wà lọ́dọ̀ àmọ́ ẹ̀dẹ́ èèyàn náà. Tẹ́nìkan bá ń ṣe nǹkan kan sí wa tó sùnwọ̀n ìyà rẹ̀ ọ̀bá tí kún, tó sùnwọ̀n ìyà rẹ̀ ọ̀bá tí pé, ẹ máa rí wọn pé wọ́n máa wò wípé òṣùwọ̀n àyà rẹ̀ ọ̀sá tí kún. Ńjọ́ òṣùwọ̀n àyà rẹ̀ bá kún, wàá jìyà yẹn. Ńjọ́ òṣùwọ̀n àyà bá kún, wọ́n gbà mú ni. A ṣe ń tí yóò fi rí àyẹn he, òṣùwọ̀n àyà ọba kún. Tá a bá lọ wo Suratu Hudu padà, tá a bá lọ wo Suratu Hudu, a rí ibi tí wọ́n ti kọjá àlà pátápátá yányá ní Suratu Hudu. Láti ọ̀rọ̀ yẹn náà wọnú ara wọn pẹ̀lú ọ̀rọ̀ Ibrahim ní, ṣùgbọ́n àfẹ́ máa padà sókè. Tọ́ra wọn màláíkà tí wọ́n ń lọ sọ́dọ̀ ànábì wa Lúùtù. Ìgbà tí wọ́n ń lọ sọ́dọ̀ Lúùtù, wọ́n ya ọ̀dọ̀ Ibrahim, wọ́n ya ọ̀dọ̀ Ibrahim, wọ́n lọ jọ́ kínní, jọ́ kejì, jọ́ kẹta. Ibrahim wá ẹ̀ńtátẹ́ẹ̀nì wọn jọ́ kínní, jọ́ kejì, jọ́ kẹta, wọn ò jẹun, arábí ò jẹun pẹ̀lú bó ń ṣe sí wọn lálejò tó yìí. Ẹ̀rù wa ń ba ànábì wa Ibrahim, ẹ̀rù bà gan. Àwọn tó dé láti jẹta tí wọn ò jẹun, irú ẹ̀dá wo làwọn eléyìí? Àwọn yẹn náà ti wá mà pẹ́rù ń bà wọ́n wá. Àwọn màlẹ́kà wa sọ fún wípé ọ̀rá wa tó rí, Ọlọ́run ò fún aláǹfààní láti máa jẹ àti láti máa mu, màláìkà ni wá. Akàn ní ká ya ọ̀dọ̀ ẹ, mi fẹ́ máa gbé wa lọ sókè. Tá a bá wọnú ọ̀rọ̀ yẹn lọ́wọ́ òkè, àárọ̀rọ̀ yẹn bẹ̀. Akàn ní ká ya ọ̀dọ̀ ẹ pé ká sálámà sí ọ ni. Wọ́n sì sálámà sí Ibrahim, Ibrahim náà dá lóhùn sálámà padà. A ní ká ya ọ̀dọ̀ ẹ ká sálámà sí ọ ni, màlẹ́kà ni wá. Ká sì tún fún ọ ní ròdùnú wípé ìyàwó rẹ tó ti dàgbà, tó ti wọ 80, tí wọ́n sì ti wà níbi 120, tó ti darúgbó yìí, Ọlọ́run ní ká wá fún ọ nírò wípé ìyàwó rẹ yẹn ó padà bímọ. Á padà sọ di ọ̀dọ́ padà. Gbogbo tí ń dọmọ lára ti gbẹ, gbogbo tí ń dọmọ lára pátápátá ti gbẹ mọ́ lára. Àwọn gáàsì kan tó yẹ kó ṣiṣẹ́ tí ó lè jẹ́ pé yóò ṣiṣẹ́ tó gbogbo ẹgbẹ́ pátápátá, kábíyèsí ọlọ́wọ́ lọ́wọ́ sì ta gbogbo ẹ̀jí padà. Ọlọ́run ní ká wá fún ọ nírò pé ìyàwó rẹ o tí í ṣe Sárátà yóò padà bímọ, yóò bí Isahak. Látara ẹ̀ ní Yakubu ti jáde. Ọlọ́run tó ó tún sọ pé àmàlẹ́kọ̀ọ́ ṣàlàyé fún pé a kàn ń kọjá lọ ni, pé ọ̀dọ̀ Lúùtù la lọ. Wọ́n wá dọ́dọ̀ Lúùtù. Gbàtí wọ́n dọ́dọ̀ Lúùtù, wọ́n sọ wípé ní kọ́ọ̀lù àwùsùbílà ìmìnà sáìtọ́ ní ìrọ̀jìmì láti 81.
Ní Suratu Húdù.
قالوا يا ويلتى.
Qalu ya Lúùtù inna rasulu rabbika lan yusilu ilayka.
قالوا يا لوط إن رسل ربك لن يصلوا إليك فأسر بأهلك بقطع من الليل ولا يلتفت منكم أحد إلا امرأتك إنه مصيبها ما أصابهم إن موعدهم الصبح أليس الصبح بقريب؟
قالوا يا لوط إنا رسول ربك لن يصل إليك فأرسل بأهلك بقطع من الليل ولا يلتفت منكم أحد إلا امرأتك إنه مصيبها ما أصابهم إن موعدهم الصبح أليس الصبح بقريب؟
Ẹ já lọ gbé láti 77 gan. Wàlàmá já tí èrò sólò náà lóòótọ́.
ولما جاءت رسلنا لوطا سيء بهم وضاق بهم ذرعا وقال هذا يوم عصيب.
Nígbà tí wọ́n dé ọ̀dọ̀ ànábì wa Lúùtù.
ولما جاءت رسلنا لوطا
Nígbà táwọn màláìka ìdọ́dọ̀ ànábì wa Lúùtù, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn màláìka Ọlọ́run ọba yìí.
وضاق بهم ذرعا.
A ọkàn Lúùtù fún pinpinpin pé ha, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? A kí ló fẹ́ dé báyìí?
وضاق بهم ذرعا.
Àwọn kan rí, wọ́n rí wípé n ti ń jẹ́ ìbẹ̀rù ń bẹ lára ànábì Lúùtù. Ànábì Lúùtù wá wò wípé sáwọn àjọ mi, àwọn èèyàn mi, àwọn tí mo gbé pẹ̀lú wọn, ṣé wọn ò ní tara àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tó wáyìí kí wọ́n kọjá àlà wọn lọ́dọ̀ Ọlọ́run?
وقال هذا يوم عصيب.
Dídé tí wọ́n dé sọ́dọ̀ Lúùtù, àwọn aráàlú ò tí ì mọ̀ pé wọ́n dé o. Ìyàwó Lúùtù náà lọ́lọ́ sọ fáwọn aráàlú pé ẹ máa bọ̀, irú àwọn tẹ́ ń fẹ́, àwọn eléyìí tí ẹ fáyìn, irú àwọn tẹ́ ń fẹ́ ti dé, àwọn àlejò irú àwọn tẹ́ ń wá wọ́n ti dé, ẹ máa bọ̀, ọkọ mi ti gba àwọn àlejò tó sojú lọ́yìn. Àwọn aráàlú ò tí ì mọ̀ pé wọ́n dé, bí ó ṣe wípé ní ìyàwó Lúùtù tó jẹ́ agbódegbà wọn, ó ní ọlọ sọ́dọ̀ wọn tó jẹ́ kọjẹ́ ṣe wípé ní tọ́lọ̀ ta wọn lólobó wípé irú àwọn tí wọ́n fẹ́ ti dé. Eléyìí ló kó ìbẹ̀rù sí ọkàn Lúùtù. Òun ló fi ń sọ wípé wá kọ́lá àṣàyà ọmọ ní a sí.
وقال هذا يوم عصيب.
Anábì Lúùtù ó rí wípé ní ó wá ń sọ wípé yá ọmọ ní a sí, òní yóò lé o pẹ̀lú bá ara bí ṣe dé yìí, torí wípé anábì wa Lúùtù ti mọ̀ wípé àwọn eléyìí sòjíṣẹ́ lásán. Òun náà ti rí, ó ti rí ìmọ́lẹ̀ ara wọn, ó ti rí àmì lára wọn. Táwọn àjọ mi tí wọ́n bá lọ ta sáwọn eléyìí, báwo ni wọn ò ṣe ní sórí burú, ni wọn ò ṣe ní dá wàhálà alẹ́, ni wọn ò ṣe ní fa ìparun? Eléyìí jẹ́ kọ́kàn Lúùtù ọ̀gbọ̀gbẹ́. Ẹ wá wá wò ó tọ́, ó fi jẹ́sẹ̀ wípé ní àwọn àwà burúkú yìí ńlọ́lọ́run sọ nínú tọ̀hún wípé àá la gbogbo àwọn èèyàn fàájà iná wa má máa hùn, àá la gbogbo àwọn tọ́gba Lúùtù gbọ́, wà má máa hùn àti àwọn àgbà la Lúùtù àtàwọn tọ́gbà gbọ́.
Hela ìmúratahùn, àyàfi ìyàwó ẹnìkan.
كانت من الغابرين.
Kanat minal gabiri. Yóò parun, yóò parẹ́ pẹ̀lú àwọn tí ó parẹ́, yóò sorí burúkú pẹ̀lú àwọn. Ló fi jẹ́sẹ̀ yí pé ní àwọn méjèèjì yẹn lọ́lọ́run ọba mẹ́sàn-án wa pọ̀ ní Suratu Tahrim. Pẹ̀tọ́rábà láwù masala líládìínà káfàrú ìmúrata lùtì wà múrata lù.
للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
وقيل ادخلا النار مع الداخلين.
Ọlọ́run ní kò sí bùyẹ̀ fún àwọn méjèèjì, àwọn ìyàwó Lúùtù.
ضرب الله مثلا للذين كفروا امرأة لوط وامرأة نوح.
Ọlọ́run ní mo fẹ́ fi àpèjúwe àwọn obìnrin burú méjì kan lélẹ̀ fún yín.
امرأة نوح وامرأة لوط.
Ìyàwó Lúùtù àti ìyàwó Nóà, ànábì wa Nóà.
كانتا تحت عبدين من عبادنا الصالحين.
Àwọn méjèèjì gbá bẹ́ olóríire, wọ́n gbá bẹ́ àwọn èèyàn rẹ̀, oríire wọn ò sì ràn wọ́n.
فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا.
Wọ́n gbá bẹ́ àwọn taarọ̀ lọ́rọ̀ ìjẹ́ ọlọ́rọ̀ wọn ò sì dọ́dọ̀ wọn.
فلم يغنيا عنهما من الله شيئا.
Ọlọ́run ní wọn ò sóríire látara àwọn ẹni Ọlọ́run.
وقيل ادخلا النار مع الداخلين.
ادخلا النار مع الداخلين.
Ọlọ́run ní kò sí nǹkan kan ò lè yẹ. Ìdíhùlà náírà máa hà dá ilé.
Wọ́n gba sàtífíkẹ́tì látàyé.
Ọlọ́run ní orí burúkú wọn ti wọnú ọpá ti wọnú náà látàyè, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wọn yìí ná, ẹ má wulẹ̀ ná, ẹ má wulẹ̀ yírí ẹ̀ wò.
Títí ìbára tó wọn lọ.
Lójé máa sọ fún wa wípé ní gbogbo àwa tá a bá jẹ́ obìnrin rere, ẹ jẹ́ ká wo finú mímọ́ hùwà wa nítorí ọjọ́ ọ̀la. Ẹ̀san táyé lásán ni tara ọmọ òkò tó yọ gbẹ̀dẹ̀ tí kàtọ́ yọ gbẹ̀dẹ̀ àlìkìyàmá o. Àlìkìyàmá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ lọ wo gbogbo àwọn ẹni ńlá tó ga ló fi jẹ́sẹ̀ wípé káwo àdìsí Ànábì wa Muhammad kan, sábẹ́ kan tó lọ bá ànábì wípé ní ta ni kí n ṣe dáadáa sí jùlọ? Ànábì ní hùmúkà. Ó tún bi ànábì léèrè wípé súnmọ́ mánù. Ànábì ní ìyá rẹ ni kò ṣe dáadáa sí jùlọ. Ànábì ní súnmọ́ mánù. Ó ní àbí sábẹ́ tún bi ànábì pé súnmọ́ mánù, ta ni kí n tún ṣe dáadáa sí? Ànábì ní hùmúkà. Ànábì ní ìyá rẹ ni kò ṣe dáadáa sí jùlọ. Sábẹ́ yìí tún béèrè wípé ní súnmọ́ mánù, ta tún ní kí n ṣe dáadáa sí lẹ́yìn ìyá mi? Ànábì tún ní ìyá rẹ tún ní. Ó wá béèrè lẹ́ẹ̀kẹrin pé ta tún ní ìwọ ànábì? Ànábì ní súnmọ́ àbúkà, gbàyẹ lọ́kàn bàbá rẹ. Ó tún ní ta tún ní? Ànábì ní ọkà àwọn ẹbí, ọkà àwọn ẹbí. Lẹ́yìn bàbá rẹ ọ̀sẹ̀ wá kẹbí, lẹ́yìn ọ̀sẹ̀ ka àwọn akọ́bá kan àsìdẹ̀kọ́ àwọn ọ̀rẹ́, ó ṣe dáadáa sáwọn náà. Ibi mo ti lọ ni wípé dáadáa kọ́mọ ó tó lè ṣe dáadáa, iṣẹ́ kékeré kóbìnrin ṣe kó tó débẹ̀, ìfaradà kékeré kóbìnrin ṣe kó tó débẹ̀, ló fi jẹ́ sí wípé ní a gbọ́dọ̀ ṣe ní tí ó dà wá, tí ó sọ àdó lórí burúkú wájú Ọlọ́run, ní tí ó sọ àdẹni làánà wájú Ọlọ́run, a gbọ́dọ̀ ṣe. Olórin kan ló fi sọ wípé ní mo dúpẹ́ pé mo níyà rẹ̀ o, tó fi wá tó ń tì mí sí i, bí a ò bá hùwà rè bóyá lọ́mọ ó sóríire.
Mo dúpẹ́ pé mo níyà rẹ̀ tó fi wá tún tèmi ṣe. Tí a ò bá hùwà rẹ̀ bóyá lọ́mọ oṣooríire.
Mo dúpẹ́ pé mo níyà rè tó fi wá tó ń tèmi ṣe, bí a ò bá hùwà rè bóyá lọ́mọ ó sóríire.
Allah, mo dúpẹ́ pé mo níyà rẹ̀ tó fi wá tún tèmi ṣe. Tí a ò bá hùwà rẹ̀ bóyá lọ́mọ oṣooríire.
Ibi tá a sì ti mà ní wípé ní orí ìburú tíyàwó náà ṣe lọ́nà ọmọ ẹ̀, bàbá tó pé pé kọ́ má bàa sórí ìburú, ọlọ́mblọ́ọ̀kù communication wọn pé wọ́n má jọ sọ̀rọ̀ mọ́. Ìyá ẹ̀ ti lórí ìburú fún un.
Ó ti rórí burú fún un látara rẹ̀, mo ti bínú sí látara rẹ̀. Ló fi jẹ́ sí wípé gbogbo ń tá a ṣe tá a fi rí bínú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ a ṣe. Gbogbo ń tá a ṣe tá a fi rí bínú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ a ṣe. Gbogbo ń tá a ṣe tá a fi rí bínú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ a ṣe. Gbogbo wàtáhù tí ó dà wá lẹ́rù nù látara ọkọ, Ọlọ́run má jẹ́ a ṣe. Ẹ wá gbọ́ o, bọ́kùnrin bóbìnrin ó ṣe bí ó ṣe jìyà, bóbìnrin ó ṣe jìyà lórí pé kó ṣàbòsí pẹ̀lú ọkọ, òun náà ni ọkọ ó jìyà tó bá ṣàbòsí pẹ̀lú ìyá ẹ̀, pẹ̀lú ìyàwó ẹ̀. Òun lọ́kọ náà ó ṣe jìyà tó bá ṣàbòsí pẹ̀lú ìyàwó ẹ̀. Àwọn àníyàn wa lọ́lọ́run ó wò. Àwọn àníyàn wa, àwọn kíní ń bẹ lọ́kàn wa, kílàdí ọkàn wa, kíni nǹkan kọ̀ọ̀kan wa tá a ṣe. Ibi Ọlọ́run ti dúró dẹ̀dá nìyẹn o. Kíni kọ̀kọ̀? Ǹjẹ́ ní bá a bá sọ pa nífẹ̀ẹ́ ara wa ṣe lóòótọ́ ni? Ṣé máa wí pé ẹlòmíín yáre láti ilé ẹ̀, obìnrin míín yáre láti ilé ẹ̀ níbi kórojọ́, kóró fúngbá, kóró fáwo, ọkọ òun ṣe báyìí, ọkọ òun ṣe báyìí. Ibi ẹ ti rí fóòkì sàtífíkẹ́ẹ̀tì àlùjánnà kú lọ́wọ́ ẹ̀ nìyẹn ní abá fún ti ná. Àwọn wèrè bísà ti ń bẹ́ ń ta, àwọn wèrè bísà táwọn ń wájọ, àwọn tí ń wájọ, tí ń wá èrò ẹ̀yìn táwọn fẹ́ kó wọn ná, àwọn ọba sọ pé ó ti gọrẹ jù, ó tiẹ̀ já rárá, tó bá jẹ́ kó ọjà ni ọ̀rọ̀ rí ò ní rí bẹ́ẹ̀, ọ̀jẹ̀jẹ̀ ká là ọ lójú, nígbà ojú bá là ní ọba rí inú ọkùnrin, ọba rí pé inú náà já ànámà ló ń lajú sí. Àti wá jáde kó ń bẹ̀ kọ̀ wá ní kò ní rọrùn mọ́. Ló fi jẹ́ ṣe wípé bọ́lọ́mbà ti tọ́ Ọlọ́run tí Ọlọ́run ló wọ́n tọ́ bọ ẹ̀ àárín ẹ̀yin méjèèjì, òun tọ́ bọ̀, òun wò, òun wà bòsí tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí tó bá já lábòsí òun ọjà yá kò rújú. Ìwọ sájẹ kọ́kàn rẹ ọmọ jẹ kọ́kàn rẹ ọ dá ọ láre wípé mo ṣe dáadáa, jẹ́ kọ́kàn rẹ ọ dá ọ láre wípé ń ṣàìdá, jẹ́ kọ́kàn rẹ ọ dá ọ láre wípé mi ò fi gbá kan bọ̀ kan nú. Ṣùgbọ́n ìní jẹ́ ọ̀rọ̀ náà lọ, ìní jẹ́ orí bi lọ, ah, subhanallah, ẹ̀jẹ̀ àkóńdí ẹ̀. Ọlọ́run dákun mọ́sá ṣàánú wa. Ọlọ́run dákun mọ́sá ṣàánú wa. Ọlọ́run dákun mọ́sá ṣàánú wa. Àwọn kan lọ́lọ́run ti bínú sí, kọ́lọ́ má bínú sí wa. Àwọn kan lọ́lọ́run ti làánà yìí, kọ́lọ́ má làánà wa. Bó sì ṣe ń bẹ́ ń lìkì ní ń bẹ́ ń gbàǹjà, tá a bá róbìnrin tọ́lọ́ ń ṣe pèlé látòrí pé ó látòrí pé wọ́n ṣàbòsí pẹ̀lú ọkọ wọn, ọkùnrin náà ń bẹ tọ́lọ́ ń bínú sí, Fíráúnà náà ń kọ́. Torí tá a bá mú àpéjúwe tóbìnrin nìkan wá máa dàbí èyí pé sáwà nìkan ní rí sí ni. Tọkùnrin náà ń bẹ, tọkùnrin náà ń bẹ. Fíráúnà ń kọ́. Àìsà jẹ́ olóríire, Fíráúnà sì sórí ìburú látara Àsíà. Àsíà jẹ́ olóríire, Fíráúnà sì sórí ìburú. Níjọ́ Fíráúnà, níjọ́ Àsíà bá ń lọ ọnú ọgbà àlìjánná, Fíráúnà ó máa lọ ọnú náà ni, Fíráúnà ó máa wọ náà lọ ni. Tí ó jẹ́ ṣe wípé àlùbáríkà ìjẹ́ ẹni Ọlọ́run Àsíà kò ní kò tí ẹ̀ rán tẹ́lẹ̀. Kìbára èèyàn ní wọn múyàwó òun kó sì máa kámára kí ní ṣe ju òun bí wọ́n máa jẹ́ yà. Kìbára oríire ìjẹ́ni Ọlọ́run ti Àsíà ìbára àṣebẹ́ẹ̀ sí ìyàwó ẹ̀. Ló fi jẹ́ sí wípé Ọlọ́run ó gbẹ̀san lára méjèèjì, kò rújú. So fún di eléyìí, Ọlọ́run dákun mọ́sá ṣàánú wa. Ọlọ́run dákun mọ́sá ṣàánú wa. Ọlọ́run dákun mọ́sá ṣàánú wa. Ọlọ́run dákun ṣàánú wa. Má jẹ́ á sì wà o, Má jẹ́ á sọ̀rọ̀ sọ. Ọlọ́run má jẹ́ á ṣìṣe. Ọlọ́run máa gáìdì wa. Ọlọ́run máa protect wa. Àrísìkí tá a fi lò gbésí ayé tí ò ní takò tí wọ́n Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Àlàáfíà tá a fi lò gbésí ayé tí ò ní takò tọ́ Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ̀mí gígùn tá a fi lò gbésí ayé tí ò ní takò tọ́ Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo àwọn tí ń rìn káàkiri, tí ń rìn lọ́sàn-án, rìn lóru, Ọlọ́run dákun máa fi sọ rẹ̀ sọ wọn. Ọlọ́run fàbò rẹ̀ bò wá. Ọlọ́run má jẹ́ arìn náà sí, má jẹ́ àsìrìn, má jẹ́ abọ́ sọ́wọ́ lọ́wọ́, má jẹ́ arìnrìn fẹsẹ̀ sí. Ọlá láìláìlàlá. Ìrìn àjò tá a lọ tá a ní dé, Ọlọ́run má jẹ́ a lọ o. Gbèsè tá a gbé tá a fi jásálì kí a mọ̀ lójú, Ọlọ́run má jẹ́ a gbé. Gbogbo wàtáwù tí ó sọ àdèrò parun, Ọlọ́run má jẹ́ àwù. Wọlá láìláìlàlá, wọlá kúnfẹ̀yàkún ìsọ rẹ̀ sọ wa. Mùsùlùmí tí ń fọlọ́kè àtẹ̀yí tó ń rìn lọ, àtòní tasini, àtòní kẹ̀kẹ́, Olúwa tó ní sọ rẹ̀ fi sọ mọ́ mi ní.